Mi kàn. Èrò ọ̀tá ò lè ṣẹlẹ̀ ọ lórí, kò sóhun tó lè ṣẹlẹ̀ wá borí ogun. Kọlọ́run rọ ẹ̀bí àwọn tó kú lọ́kàn o. Ó máa mi kàn. Èrò ọ̀tá ò lè ṣẹlẹ̀ ọ lórí, kò sóhun tó lè ṣẹlẹ̀ wá borí ogun. Kọlọ́run rọ ẹ̀bí àwọn tó kú lọ́kàn o. Omíyalé àbúrò mi ó mà ga. Lédìkẹ́ ìfẹ́ Olúwa ẹ má mọ̀ pa o. Ẹsẹ̀ ó sí nínú kàfẹ́ràn ìlú ẹni. Ẹni tó dá èyí wò kó níjèrè o. Ó máa mi kàn. Èrò ọ̀tá ò lè ṣẹlẹ̀ ọ lórí. Kò sóhun tó lè ṣẹlẹ̀ wá borí ogun. Ọlọ́run rọ ẹ̀bí àwọn tó kú lọ́kàn o. Ọ̀sán gangan ni kánnakánná hàn. Láìjí oró dòdòdò ní gbogbo bàbá ń sẹ̀. Àkùkọ tó bá kọ lóru ọ̀gànjọ́ yóò dòun ẹbọ. Òkété tó bá jẹ̀dí ọ̀sán àṣẹfẹ̀yìn gbáko mọ̀. Ìjọba àpapọ̀ àtàkìlẹ̀ olóyè Sunday Igboho. Wọ́n fẹ́ jí igbé ni. Orí ló kó bàbá Olúwa Dámilọ́lá yọ. Wọ́n rán ọlọ́pàá, wọ́n rán sọ́jà, wọ́n sì rán àwọn agbanipa. Wọ́n pààyàn, wọ́n sì gbé òkú wọn lọ. Gbogbo ọkọ̀ tó wà nínú ọgbà ni wọ́n fìbọn dára sí lára kí wọ́n tó lọ. Wọ́n ń lọ, wọ́n tó kó yàn dání lọ. Ẹ dákun, kí ni olóyè Sunday Igboho ṣe fún wọn? Kò bájọba jà, kò pààyàn, kò dà lóró, kò jí èèyàn gbé. Bẹ́ẹ̀ ni ò pé kẹ́ni tí ń roko ọmọ roko, kò pé káwọn tí ń rebi iṣẹ́ mọ́ rebi iṣẹ́ wọn. Bọ̀tì bọ̀tì, ó ń fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni òfin bò fẹ́ nìkankan. Ìgbòho ò fẹ́ kí ìyà ó jẹ aláìní, ó ń fẹ́ ìgbé ayé ìdẹ̀rùn fún tẹrú tọmọ. Èyí ò dùn mọ́ ìjọba, kò dùn mọ́ àwọn àríjẹ nídìí mọ̀dàrú ọmọ Yorùbá nú. Àwọn ọlọ́jẹ̀lú ọ̀fẹ́ kọ́ máa Adéyẹmọ ṣe tiẹ̀. Bẹ́ẹ̀ òwò kì í fún òwò lọ́rùn o. Àwa ń fẹ́ òmìnira, ẹ̀yin fẹ́ jẹ kádàrá wa pa. Ṣé jíjí gbé àti pípa lọ́wọ́ atọ́ sí ọmọ Adéyẹmọ? Tẹ́ ẹ bá pa á, ilẹ̀ fẹ́ gbà nínú ẹ̀. Does it mean pé Yorùbá nation ò ní wáyé mọ́? Bí Yorùbá bá ti ready fún nǹkan kan, àti stop wa yóò di ẹtí kẹ́ o. Kódà kẹ́ ẹ pa gbogbo wa, òmìnira ilẹ̀ Yorùbá ti dájú. Yorùbá nation ó padà lálẹ́ wò láìpẹ́ jọjọ. Àti jágbọ́n yín ẹ̀rí nǹkan kan parọ́ mọ́ wa. Èrò ọkàn yín ni pé ká gbé e níjà kẹ́ ẹ lè rí wa mú, ká gbé e níjà kẹ́ ẹ lè bá wa jà. Ẹ fẹ́ ká sọ ọ́ dìjàgbọ̀n kẹ́ ẹ lè ráàyè máa ṣàwá lọ́gọ̀ọ̀kan. Ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, Bọ́lá Tinubu àti gbogbo ẹ̀yin olè oníṣẹ́ yín ti jẹ́ àrí gbogbo ẹni tẹ́ ẹ rán sí wa. Ẹni kí wọ́n balẹ̀ bọ̀nà jẹ́, wọ́n ṣe bẹ́ẹ̀. Ẹni kí wọ́n kó kíkó, kí wọ́n sì pa pípa. Bọ̀tì bọ̀tì, prime target yín gan ò gbọ́dọ̀ lọ. Olóyè Sunday Igboho tẹ́ ẹ wá wá gan, ó ń bẹ nílé. Kàkà kókó sọ́wọ́ ìsínwẹ́wẹ́ sọ́jà yọ́ yàdìrò mi yọ́ mọ́ bódò lọ ni. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ Àjàó àró Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ ẹni mo ṣe ń pe gbogbo ọmọ Yorùbá nílé lóko lódò lẹ́yìn odi pé sẹ́sìn ń jo kokorokoro. Ṣé bàbá òye mi lábà? Afárá ìjọsìn ti yí padà, afárá dọ̀kìnní o. Ọ̀kìnní yí padà, ó dìgbálẹ̀ gbálẹ̀ ló ń yí padà tó di fọ́nrán òwú. Fọ́nrán òwú la wá ń pọ́n létà gbẹ́jù sáàrin omi. Ẹni tí yóò gba orí rẹ̀ ní kó tètè mọ́ o, kẹ́ mọ́ dolùwọ̀ lọ́dọ̀ ẹ bọ́ra, because bí kàrú bá sọnù lódò, ó yẹ kó ròmọdé ó fura. Bátẹ́gùn bá ti ń gbé kẹ̀tẹ̀pẹ̀ ògì, ẹ̀wí fún fún kó tètè wá bí sásí o. Bí jẹjẹrẹ bá ti wá ń jẹgi oró, ọ̀nà dàtàkèrègbè òfin ní dàwátì. Tí wọ́n bá fi wọlé olóyè Sunday Igboho bẹ́ẹ̀, tí wọ́n ṣe ọṣẹ́ tí wọ́n ṣe, àjẹ́ pé ọ̀rọ̀ wa ti dàtúnra mú ìjà ẹkùn. Àwòdì ń gbá kùkù adìẹ tòun tó gbé lórí ṣaraṣara kí àgbébọ̀ ọmọ ṣàfihàn o. Ẹ̀ ǹlẹ́ o, ẹ̀yin dàda ń dẹ́dẹ́ wèrè òpònú tí ń béèrè pèsè kò sóògùn ni, ẹkùn gbọ́dẹ lójú oorun ni. Bó nígbà ọ̀fọ̀ níyì yóò pòórà wáyé tí àwọn wá lóru. Wọ́n mọ̀ wípé òru làásìkà nílé òòṣà. Ẹni ó dẹ́rù ẹ̀wò lójú mọ́mọ́ kò ní fara rẹ̀ lọ o. Ńgbàjọba orílẹ̀-èdè bá ń kọlu yàn, ẹ rí pé nǹkan yan gíná. Ìwà ọ̀dájú lè yé Látọwọ́ ìjọba Muhammadu Buhari, kí ni wọ́n fi òkú àwọn tí wọ́n jí gbé lọ sí? Kí ni wọ́n fẹ́ gbà nínú dúkìá olóyè Sunday Igboho tí wọ́n bàjẹ́ kanlẹ̀? Adúpẹ́, àrí díẹ̀ padà nínú àwọn tí wọ́n gbé lọ. Wọ́n sọ àwọn obìnrin tí ń bẹ láàrin wọn kalẹ̀ lẹ́kìtì. Wọ́n fún wọn ní ₦20,000 pé kí wọ́n fi wọ mọ́tò padà, including ìyàwó olóyè Sunday Igboho. Wọ́n lu ìyàwó sàbí kókó bíi yéyè, ẹni ẹlẹ́ni láì lẹ́sẹ̀ kankan. Wọn ò release Omíyalé, wọn ò release Lady K, wọn ò release Ládélé, wọn ò release Sunday Dúdú nínú ìlú tó lọ́ba tó sì láwọn ìjòyè ọlá àti àwọn kọ̀ọ̀kan tí wọ́n rántí orúkọ wọn. Orí lóko KB àti Mr Àríyọ̀yọ̀, wọ́n pàdùgán àtẹni tí ń kírun lọ́wọ́ jẹ́jẹ́. Gbogbo sílẹ̀ wọ́n fìbọn túká. Wọ́n fẹ́ pa olóyè Sunday Igboho, tàbí kí wọ́n gbé e, tàbí kí wọ́n pa á lẹ́nu mọ́. Bó tiẹ̀ jẹ́ pé bí òṣòlè ilé tìta ò ní lè já ní insider ló fún wọn lọ́wọ́. Èdè Haúsá ló sì fi ń bá wọn sọ̀rọ̀. Kódà ọmọ orúkọ gbogbo àwọn tó wà nínú ilé o and mọ́tò tí wọ́n gbé wá. Kétékété ni wọ́n rí yàrá téèyàn wà nínú rẹ̀. Páàdì ni wọ́n mú dání tí wọ́n fi ń monitor fóònù oníkálukú. Wọ́n pààyàn, wọ́n jíyàn gbé, wọ́n bà dúkìá jẹ́ nínú ìlú tó lọ́ba tó sì láwọn ìjòyè. Ta ní mọ́gàjí tí wọ́n pọ̀ rẹpẹtẹ, ta ní gómìnà tí gómìnà wa ò sì wí nǹkan kan? Ká tiẹ̀ pèsè yìí Mákindé ń bá olóyè Sunday Igboho jà, ṣé bá a bá ń jà bíi ti kákó ni? Ẹ̀lẹ́ o, ìjọba àpapọ̀, ìjọba Muhammadu Buhari, ìjọba tí ó dùn, ìjọba tí ó dẹ ará ìlú lọ́rùn, ìjọba tó mú gbogbo nǹkan le kankankan, ìjọba tó fi tìpátìkúùkù kó wa sábẹ́ ẹ̀gàn, ìjọba tó yẹ kó wá ọ̀nà àbáyọ sí ìṣòro tí ń dojúkọ àwọn èèyàn tí ń ṣe ìjọba lé lórí. Yes, ẹ ti mú Nnamdi Kanu. Does that solve Nigeria problem? Ọmọyẹlé Sowore ń bẹ ní Àbújá, ẹ jẹ́ kó padà sí Amẹ́ríkà, ẹ sì jẹ́ kó sọ̀rọ̀ mọ́. A mọ̀ wípé ẹ máa wá fún olóyè Sunday Igboho. Ìgbà tí yóò ṣẹlẹ̀ nìkan la mọ̀. Ayé sọ ìròyìn ọ̀já retí bora mọ́. Wọn ní tá a bá ṣe ráyè Èkó, ẹ arrest olóyè Sunday Igboho. Ohun tí ò lè bọ́ sí ni ẹ mọ̀ wọlé ráwọ́lé dénú pé kò sí òfin tó tako ìwọ́de wọ́ọ́rọ́wọ́, òfin kankan ò sì tako self determination. Bóyá ẹ rò pé tẹ́ ẹ bá ti attack wa, àní lè jáde wá. I'm sorry o, that was then ní July 3rd lọ́jọ́ta. Bọ́lọ́hún ò bá ti pé òkú ní sọ̀rọ̀, àjọ wà níbẹ̀ ní lágbára Ọlọ́run. Bá a bá lè wọ aṣọ dúdú, ká mú candle lọ́wọ́, ìbá ti san. Omíyalé àti Lady K ń bẹ lọ́wọ́ wọn. Ipò wo ni wọ́n wà lọ́wọ́? Kí ni wọ́n ń ṣe é sí wọn? Kí la lè ṣe láti fi ìfẹ́ hàn sí wọn? Ọ̀nà wo la fi lè fi àtìlẹ́yìn wa sí wọn hàn? Wọ́n padà wá bá wa láyọ̀ àtàláfíà, àní yọkú, bẹ́ẹ̀ lọ́kankan wa ò ní pẹ̀dé, bẹ́ẹ̀ là ní sọnù lẹ́yìn tí wọ́n ti balẹ̀ jẹ́ bọ̀nà jẹ́, tí wọ́n ti jí àwọn èèyàn kó lọ. Kùdó bèlè fò pé wọ́n mọ̀ tó jí ológbò gbé. Wàláì, wọ́n arrest ológbò. Wọ́n ní bóyá Sunday Igboho ló dológbò. Gbogbo inú ilé ni wọ́n tú káàkiri. Wọ́n ń wá olóyè Sunday Igboho káàkiri. Bí wọ́n bá rí i, wọ́n fẹ́ pa ni, because wọ́n dira ogun wá ni. Bó bá lè rí kórè wọ́n bá wà. Wọ́n ti ní lọ́kàn wípé bí àwọn bá ṣá ní nǹkan tí ọ̀ràn, bí àwọn bá yìn níbọn tí ò wọlé, wọ́n fi nǹkan kan fún un lọ́rùn pa. Ọlọ́run ọba ni ò fún wọn ṣe o. Ẹ̀rọ ayé bà mí. Kọ́lọ́run ọba ọmọjà bomi ayé lọ. Àsìkò ìkáwọ́gbéra kọ́ nìyí o. Ẹ já pé àwọn agbẹjọ́rò tó mú lẹ́nu bíi jẹjẹ, I mean àwọn human rights lawyers bíi daddy wa Fẹ́mi Fálànà ń kó. Àwọn ọmọ tí wọ́n kó wọ̀nyí, a gbọ́dọ̀ gbà wọ́n padà láìpẹ́ rárá. Àwọn tí wọ́n pa, kí wọ́n jọ̀wọ́ òkú wọn fún ẹbí wọn. Ẹ wá rí ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò àgbáńláyé, a nílò ìrànlọ́wọ́ yín. Mo sì mọ̀ wípé ẹ ṣe é fún wa. Protest káàkiri ààfin àwọn lọ́balọ́ba, protest níwájú ọ́fíìsì àjọ United Nations káàkiri àgbáyé, European Union, African Union, ECOWAS, United States of America, UK, France àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ á béèrè lọ́wọ́ àwọn ọba aládé wa gbogbo pé ǹjẹ́ a lè torí kílùú ọmọ bàtú ká wá mú àwọn ọmọ kéékèèké àtàláboyún bẹ̀ ká fi wọ́n ṣètùtù? Àsìkò nìyí o kí gbogbo ọmọ Yorùbá ó dìde ká kéde àtìlẹ́yìn wa fún olóyè Sunday Igboho. Akọni ni, àkàndá Elédùmarè ni. Gbogbo Ìṣẹ̀lẹ̀ wọ̀nyí wọ́n wà nínú àkọsílẹ̀ pé lórí ọ̀rọ̀ Yorùbá wọ́n dáná sunlé ẹ̀ nígbà kan, pé lórí ọ̀rọ̀ Yorùbá wọ́n jíyàwó ẹ̀ gbé, wọ́n lùyàwó bọ̀dá mi nílùkulù. Kò rọrùn láti jẹ́ ìyàwó Sunday Igboho, orúkọ tí ń ṣẹ̀rù ba olórúkọ. Ǹlẹ́ o, aládìíkún ẹ̀gbọ́n mi olóyè Sunday Igboho, ọkọ̀ tó yọ̀ sí ọkọ̀ rọ́pò ọ̀pẹ̀ láyé, ojú rẹ̀ ò ní rí bi. Èèyàn fọwọ́ mú kan ní o, wọ́n dáná sunlé ń jò ní, ṣùgbọ́n lọ́tẹ̀ yìí ohun tí wọ́n bàjẹ́ ju lé jíjó lọ. Tí kì í bá ṣe àwọn tí wọ́n pa àtàwọn ọmọ ọlọ́mọ tí wọ́n kó lọ, àbá kan fọwọ́ rárá, àbá gba kádàrá náà ní bọ̀tì bọ̀tì. Ohun tí ò tí ì dé láàyè ọgbà kọ́lọ̀ ń tí àwọn tó kú sáfẹ́fẹ́ rí. Àdògán ikú rẹ̀ dùn wá pọ̀. Ẹ̀tún wo ẹni tí ń kírun tí ń bẹ Ọlọ́run lásìkò tó gbà wípé Ọlọ́run lè gbọ́, tí wọ́n sì dá ẹ̀mí ẹ̀ légbodò. Ohun gbogbo yé Ọlọ́run, adé Ọlọ́run ní gbogbo wa. Ìgbà tó bá wù ú ní yín wa lọ́rùn. Gbogbo ẹni ó wá sáyé ní ọlọ́ alákejì. Gbogbo létà ti kí wọ́n kú ewu ọmọ, bóyá ó lè pẹ́ ni tàbí kó yá, a máa padà kí wọ́n kú délé. Bẹ́ẹ̀ kẹ̀, kò síbi tí kò kéde pa ní o. Ní dálókù ọ̀pọ̀ máa lára méje ńlá jèrò ọba fi ìbẹ̀rù bójú kọ́ ọmọ tiẹ̀ mẹ́fà jù síyẹ̀wò. Ajá dín ọ̀pọ̀ máa jèrò mẹ́fẹ̀ẹ̀fà sọ̀rùn. Àwa kú ní kùtùkùtù ní o, àbí kò yálẹ̀ ta, kọjá kó ọ̀sán ganrin àbí rọ̀lẹ́, ká fọwọ́ rọrí tàbí ká kú sójú ogun. Gbogbo àtàrí tí ń wọ̀run mọ̀nà yìí ní ó padà wọlé sùn. Kọ́lọ́hún ọba ó tẹ́ àwọn tó ti kú sáfẹ́fẹ́ rere, tù wọ́n nínú Ọlọ́run àánú. Gbogbo ẹbí tó sọmọ nù bí òkò, bá wa dá àwọn tí wọ́n kó lọ padà láyọ̀ àtàláfíà. Olóyè Sunday Igboho, mo bá ọ kẹ́dùn, mo sì kí ọ kú oríire. Bẹ́ẹ̀ ni mo kíra mi kú oríire. Kò ní kù lẹ́yìn. Yorùbá Nation ti dẹ́kùlé, yóò sojú gbogbo wa. Ẹni tó ṣẹ́gun sí tó ní jẹ́ ọbẹ̀ rẹ̀, àní ṣiṣẹ́ lẹ̀fẹ́ ni ẹlẹ́ni jẹ́. A kó ìgbáradì July 3rd, àwọn ọ̀bàyéjẹ́ ọ̀fẹ́ ó wáyé. Bọ̀tì bọ̀tì àwọ̀ lọ Èkó. Èèyàn tó bá ní àmọ́ bọ̀ ńlá ní débá. Ẹ like kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò. Ẹ subscribe sí channel mi, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò Live, Ìkórìtà Kò Yé Mi, Ẹwà Èdè Yorùbá TV, Òwe Yorùbá TV, Akọ́mọlédè Yorùbá TV, Àṣà Yorùbá TV, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Mo kí gbogbo ọmọ Yorùbá pẹ́ kú ìbánikẹ́dùn, ẹ̀ ní fi pósí gbòòrè yín, àwa náà ò ní fi màtín ìgbà tiwa. Àjò wa ṣe o.